Kwankwasiyya.
Amánà.
Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́ o, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Tóró yẹ lóye ó tọ́, kì í gbàgbé àdéhùn. Àlóyè lóye ó tọ́ o, kì í gbàgbé àdéhùn. Ìgbà tó ṣe gómìnà ní Kánò, ó ṣe bẹ̀bẹ̀. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Kwankwaso ni ẹ tẹ̀lé sẹ́, ẹ má tẹ̀lé lùsà. Tó bá tásìkò tá ó bá tún máa díje ààrẹ. Ó fẹ́ mẹ̀kúnnù dénú, kì í gbàgbé àdéhùn. Ó fẹ́ mẹ̀kúnnù dénú, kì í fi wọ́n sílẹ̀, kò ní wo lówó náà bí kò lọ sẹ́yìn ráyé.
Black Lala on the mix.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́. Ìjọba yìí ó dára tọwọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe o. So far so good, Ọlọ́run ló mú wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ̀ lọ́wọ́. Ìjọba yìí ò dára tọ́wọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́ o. Ọba Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ lọ́wọ́. Ìjọba yìí ó dára tọwọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe o. So far so good, Ọlọ́run ló mú wọn ṣe.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa fi lé ẹ̀ lọ́wọ́. Ìjọba yìí ò dára tọ́wọ́ tún lù ṣe. Senator Musa Rabiu Kwankwaso ló lè ṣe. So far so good, Ọlọ́run ló fún wọn ṣe.